Subscribe to Drive TV channel. Tap the bell icon to receive notifications about our new videos.
No dọ́ọ̀lì làlùjọ ti Fẹ́mi Sola mẹ́lẹ̀ dèdí kò sáyè fún sẹ́rẹ̀rẹ̀. Ọ̀nà iye wa, ọ̀nà wa ní iṣẹ́ wa ní owó wa ní. Fẹ́mi Sola ń pèdè ara fáwọn tó mọ yìí. Ó yá, bá mi jó kẹjẹ ká jọjó. Ẹ ṣe púpọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola. Ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
Keep watching Drive TV.
Keep watching Drive TV.
Watch Drive TV.
Keep watching Drive TV.
Ẹ máa wo Drive TV.
Just keep watching Drive TV. It's the best online TV station channel you can ever see.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.